Lẹ́yìn tí Ààrẹ Ibrahim Babangida wọ́gi lé ètò ìdìbò eléyìí tí wọ́n dì ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, lẹ́yìn tí olóyè MKO Abiola jáwé olúborí, ní wàhálà tó ń ti rògbòdìyàn bá ṣúyọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Rògbòdìyàn yìí gan ló fòpin sí sáà Ààrẹ Ibrahim Babangida ní olóyè Ernest Shonekan bá jẹ ààrẹ fìdí ẹ́ lọ́jọ́ 26 oṣù kẹjọ ọdún 1993. Kó tó di wípé Ààrẹ Ibrahim Babangida kúrò lórí àga ìṣàkóso ló ti fa ohun gbogbo lé ìjọba fìdí ẹ́ lọ́wọ́ láti lè rí i pé wọ́n búra fún ìjọba alágbádá. Àmọ́ olóyè MKO Abiola kò faramọ́ ìgbésẹ̀ yìí látàrí bó ṣe ń wo ṣàkànràn pé ó ṣeé ṣe kí ìjọba fìdíhẹ kọ̀ láti gbé ìjọba fóun. Lọ́bọ̀lọ́bọ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n ń fà lọ́wọ́ tí ọ̀gágun Sani Abacha fi gbàjọba lóṣù kọkànlá ọdún 1993. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, olóyè MKO Abiola faramọ́ ìjọba Sani Abacha pẹ̀lú ìrètí pé ó máa gbé ìjọba fóun. Àmọ́ ọ̀rọ̀ yìí dàndé látàrí bọ́gágun Sani Abacha ṣe kọ̀ láti gbéjọba fún MKO Abiola ni olóyè MKO Abiola bá lọ kéde ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ tìlú dìbò yàn lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún 1994. Ọjọ́ 12 lẹ́yìn tó sọ̀rọ̀ ìtàn ni wọ́n lọ fòfin gbé e pẹ̀lẹ́sùn pé ó ń gbìyànjú láti gbàjọba. Kò pẹ́ kò jìnnà ní Kudirat Abiola léwájú àwọn òṣìṣẹ́ elépo rọ̀bì láti yan iṣẹ́ lódì, tó sì tún ṣètò àwọn ìyálọ́jà, àwọn akẹ́kọ̀ọ́ tó ń tọ̀wọ́n òṣìṣẹ́ ìjọba láti jàfẹ́tọ̀ọ́ wọn tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993 ni wọ́n bá sàmì sí i fún ikú. Ìgbà tó dọjọ́ 6 oṣù kẹrin ọdún 1996, Alhaja Kudirat Abiola wà nínú bẹ̀ǹsì ọlọ́yẹ́ lẹ́yìn tí awakọ̀ ẹ̀ Dáúdà Àtọ̀dá ń wà. Nígbà tí ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì fún ìyẹn Lateef Ṣọfọláhàn wà lẹ́gbẹ̀ẹ́. Ojú ọjọ́ wà ní nǹkan bíi aago 9:30 àárọ̀ ní ìlú Èkó nígbà tó múra àti lọ pàdé ẹni tí í ṣe aṣojú àgbà fórílẹ̀-èdè Canada. Bọ́kọ̀ ayọ́kẹ́lẹ́ ṣe ń tẹ̀kẹ́jẹ́ lójú ọ̀nà tó lọ láti ìlú Èkó sí ìlú Ìbàdàn ní gẹ́rẹ́ tó kọjá ibùdókọ̀ 7 Up, lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́ méjì ṣẹ́bùrú wọn lójú ọ̀nà táwọn gidi gan kú bíi mẹ́fà sì sọ̀kalẹ̀. Àwọn tí wọ́n sọ̀kalẹ̀, kí ni wọ́n fẹ́ ṣe? Ẹ ṣe já pàdé tó bá di níjọ́ mẹ́jọ. Nígbà kan rí, once upon a time, Oyèdélé Ìgbàyílọlá ọmọ Oyèkánmi lórúkọ tèmi.